Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Report. Ẹ tẹ́ ẹ bá ń wojú ìwòran yín yìí, ẹ mọ̀ wo fọ́nrán kan tí à ń play lọ́wọ́lọ́wọ́ níbí yìí. Ẹ mọ̀ pé kí leléyìí, a mọ̀ pé ń tẹ́ ẹ wá wá náà nu. Herbal skin glowing àbí nǹkan whitening àbí lightening procedure lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ó yà ní lẹ́nu pé àwọn èèyàn lè máa go through irú nǹkan báyìí to be able to lighten their skin. Kí ló ṣe tá a dúpẹ́ pé àwọ̀ tí ń bẹ lára wa gẹ́gẹ́ bí èèyàn aláwọ̀ dúdú pé ó jẹ́ ní tí ó tẹ́ wa lọ́rùn? Èwo làbùrọ̀ wá léra wa lẹ̀ bí kinní yìí, àfi bí ẹni téèyàn ń ṣòòṣà kan àbí èèyàn wà nílé irúnmọlẹ̀ kan? Kí á ló dé? Ẹ̀yin èèyàn, pàápàá jùlọ àwọn obìnrin, ẹ jẹ́ á ṣọ́ra. Gbogbo àwọn nǹkan gbogbo dúdú dúdú yìí, ó wà ní gbogbo eléyìí, láì mọ ṣòòṣà àbí èèyàn ń ṣe ó ń ṣe ó ń gbẹ́bọ kì àbí kí leléyìí? Àwòrán tá à ń wò yìí gan ń bani lẹ́rù, ń ba èmi lẹ́rù púpọ̀ púpọ̀. Ọlọ́run ó ṣàánú wa o. Bẹ́ẹ̀ ráwọn míì, wọ́n láwọn ń lo organic cream, wọ́n láwọn ń lo eléyìí, wọ́n ń lo eléyìí. Ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra. Nítorí kí là ṣe ń ṣe eléyìí? Ṣé nítorí ọkùnrin náà ni àbí nítorí pé a ṣoge? Ẹ mọ̀ wò before and after. Ọlọ́run ó ṣàánú wa. Òrí inú ilé, inú rẹ̀ ń dùn pé òun ti pọ́n láwọ̀. Àbí ẹ̀rí, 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 àánú rẹ̀ ṣe mí. Àwọn èèyàn sì máa ń ṣe kinní nítorí pé wọ́n ẹlòmíì ó feel pé this is actually more natural. Some people will go for this because they feel that it's more natural. They call it herbal lightening glow bath. Bath, ìwẹ̀ tó jẹ́ ti ìbílẹ̀ téèyàn fi ń bóra. Ọlọ́run ó ṣàánú wa. Ẹ mọ̀ wò ó, ṣe ní láàánú. I don't even know what is going on. I think people have to be very careful about what they put in their body. There are some things that can be toxic, they can be harmful. You don't know what these people mix together to form this. But we just have to, like, you want to use it, you want to use it to do this. We need to be very careful. All right, guys, God bless you. Thank you for watching.